Kábíyèsí Olódùmarè, ṣẹ́rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá gbọ́, tá a bá rí, inú wa sì máa dùn. Gbogbo èèyàn ló sọ pé bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára Second, ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wípé wọ́n rí bàbá wa Ọba Ghandi Afọlábí Òmọ̀gẹ̀gẹ̀ fín. Kábíyèsí, èmi sì ń sọ gbogbo ìgbà yìí pé bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, wọ́n rí bàbá wa Ọba Ghandi, wọ́n rí wọn fín rárá. Àwọn èèyàn ni wọ́n ń gbé ohun tí ò yẹ kí wọ́n gbé lọ bá bàbá wa Ọba Ghandi Afọlábí Òmọ̀gẹ̀gẹ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo wá fẹ́ kí gbogbo wa kájọ wo fọ́nrán yìí. Ta lẹni tó ń rí ọba fín nínú imam àti ẹni tó ń sọ̀rọ̀ yìí àti igun àwọn tó ń sọ̀rọ̀ yìí? Ṣé bí àwọn kan ni wọ́n jọ ń sọ láàrin ara wọn? Ẹ jẹ́ a jọ gbọ́.
Kábíyèsí, Yunusa yẹ ìlú wa tó pé kì í sọmọ ìlú wa kọ́ mọ́ ọ lọ ní. Ẹ ń lọ bí ẹ ń lọ bí ẹ ń kàn dára yín láàmú ni. Ọ̀rọ̀ ẹyọ kan sún ni kọ́ mọ́ ọ lọ ní. Àyàfi gẹ́gẹ́ bí nǹkan tá à ń wí tí àṣẹ ọba sí lẹ́nu yín mọ́. Ẹ tiẹ̀ tí ìlú kankan o, lọ́rọ̀ ẹyọ kan náà tẹ fẹ́ lò l'Ógbómọ̀ṣọ́ náà lẹ̀ tí ì rí lóye o. Kábíyèsí, ẹ ò tí ì lo àṣẹ kankan tó rẹ́yọ kan ṣoṣo náà tẹ́ ẹ fẹ́ lò ló sọ pé bàbá kábíyèsí sọ̀rọ̀ kan lánàá, òbí yẹn dákọ́ tẹ́jú rẹ̀ mọ́lẹ̀. Ẹyọ kan náà tẹ́ ẹ kọ́kọ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ ní ilẹ̀ tí ì rí ṣe nísìnyí o, pé kí inú sọmọ lọ. Ẹ̀yin ń pa wá láṣẹ, ẹ̀ ń fohùn ránṣẹ́ sí wa, àwa tá a já àwọn ọmọ yín nínú ìlú àfi ṣiṣẹ́ o. Torí gbogbo ìgbà tá à ń fi sáré pé coronation yẹn, à ń gbọ́ ohùn yín o, tẹ́ ẹ̀ sọ pé ẹ má jà o, ẹ má jà o, ẹ má gbógun dìde. Gbogbo ìgbà tá à ń sọ pé àjáde ní ọjímọ̀ yẹn lẹ́ ń sọ fún wa pé ká má jáde o. Wọ́n ránṣẹ́ sí wa ni wọ́n sọ fún wa nígbà náà pé ká má jáde o. Agbọ́ránṣẹ́ wọn, a sì tẹ̀lé ìránṣẹ́ wọn o. Bàbá lọ́ba ní kàṣù ti rojọ́ jáde, bẹ́ẹ̀ ni o. Kò bá ti rojọ́ jáde, tá a bá jọ àdéhùn láwájá àjọ tẹ̀lé àdéhùn ni, kò ní rí báyìí o. Àìtẹ̀lé àdéhùn náà ni mo jẹ́ kí bàbá lọ́ba ní kàkọ́ ya nǹkan mímọ́ yín lọ́wọ́ o. Àdéhùn wa nígbà náà ni pé tẹ́ ẹ bá ti gorí àpèrè, gbogbo tó bá ṣe tó ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn ẹ̀jú rẹ o. Ìlà wa fi ṣe sùúrù gbogbo táìmù yẹn o. A fẹ́ jáde, kì í ṣe pé a fẹ́ jáde o, a yọlé o, kì í ṣe pé a sá sẹ́yìn o. Ṣùgbọ́n torí pé kílò ọmọ gba dàrú mọ́ yín lórí, kí wọ́n wà pé ah, wọ́n dàlú mọ́ kábíyèsí lórí, kí wọ́n bá jẹ́ bànújẹ́ ọkàn fún yín, tẹ́ ẹ sọ fún wa pé ah, ẹ ní sùúrù, ẹ rí ń bẹ́ lórí gbogbo nǹkan tí mo sọ yìí, pé ká lọ ṣe sùúrù, ká lọ àti ká mọ́ sáà ní sùúrù kí kábíyèsí ọmọ ti gòpá yẹn. Tí kò bá sì kábíyèsí bá ti dé bẹ̀rẹ̀ láti bàbá rẹ̀ àgò, wọn lè jẹ́rìí sọ́dọ̀ tí mo sọ yìí. Táwọn Ghana ti fún wa sùúrù, fún wa sùúrù pé tí kábíyèsí bá ti dé, wọ́n yẹn ju tó wà lẹ́yìn. A ní sùúrù, kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ bẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù kí bá kábíyèsí fi gbọ̀pá, kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúwọ́n afẹ́ mọ̀ ti sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá olórí burúkú wo nù? Kábíyèsí ó tún wá nílùú o, ó sún wá nílùú, ẹ̀ ń sún wá kàn, wọ́n sún wá kàn gírí o. Kì í sáwọn náà sún wá kàn gírí mọ́, ẹ̀yìn lẹ́ ń sún wá kàn gírí o. Dọ́rọ́ àṣẹ ń bẹ lẹ́nu yín o. Tẹ́ ẹ̀ bá tó àṣẹ pa fún wa ní kẹjẹ́ ká sọ gbọ́n pẹ́tọ́ àṣẹ ò ṣe é pa o. Táṣẹ ò bá ti ṣe é pa, kẹ wá sọ pé ẹ mọ ṣe bẹ́ẹ̀ ṣe lérò pé yóò ṣe wá ṣe é ṣe tọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn náà wà bẹ́ẹ̀ lọ́run bá kọ́ lọ́run bá kó kún wa lọ́wọ́ ká lè ṣe bó ṣe ká ṣe ṣe.
Gbogbo wa náà láti gbọ́. Ẹ jọ̀ọ́, kí èèyàn kan ṣoṣo, ordinary person tí wọn ò já mọ́ nǹkan kan nínú ìlú, kó máa sọ yí pé odindi orí adé wọn ò láṣẹ lẹ́nu.
Kábíyèsí, Yunusa yẹ ìlú wa tó pé kì í sọmọ ìlú wa kọ́ mọ́ ọ lọ ní. Ẹ ń lọ bí ẹ ń lọ bí ẹ ń kàn dára yín láàmú ni. Ọ̀rọ̀ ẹyọ kan sún ni kọ́ mọ́ ọ lọ ní. Àyàfi gẹ́gẹ́ bí nǹkan tá à ń wí tí àṣẹ ọba sí lẹ́nu yín mọ́. Ẹ tiẹ̀ tí ìlú kankan o, lọ́rọ̀ ẹyọ kan náà tẹ fẹ́ lò l'Ógbómọ̀ṣọ́ náà lẹ̀ tí ì rí lóye o.
Gbogbo wa yìí sì jókòó síbẹ̀ o, ẹ̀ ń gbọ́rọ̀ yìí o. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì kan ń gbọ́rọ̀ yìí o, ẹ̀ sọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nìkan lè máa ń bu. Má jẹ́ aṣàbòsí mọ́, àbòsí ò pé. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nífẹ̀ẹ́ bàbá wa Ghandi. Lára àwọn ìfẹ́ tí mọ́ọ̀mù ti fi hàn sí bàbá wa Ghandi, ó ti pọ̀ gan o.
Kábíyèsí, ẹ má jẹ́ kẹ́nìkan kan dàárín wa rú. Mo nífẹ̀ẹ́ yẹn, yín náà nífẹ̀ẹ́ mi. Ẹ wo bó ṣe fit yín tó nígbà tẹ ẹ dénjọ́ tẹ ẹ kọ́kọ́ dé tí mo wá bá yín láàfin tá a dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ lọ wo orí péèjì The Nation. The Nation gbé síbẹ̀ báyìí ní tán ya fọ́tò èmi àti yín síbẹ̀. Ó pọ́n yín lé. Ẹ wá lé mi kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lé, ẹ lé, ẹ lé a PhD holder kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá gbé ọmọ ẹ̀yìn ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́. Sójọ yín.
Àmọ́ voice note tá a gbọ́ yìí, òun ló bí bàbá wa ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ nínú pé àá, so ẹ ti plan tẹ́lẹ̀ pé ẹ fẹ́ wá yọ mí. Gbogbo ẹni tẹ́ wá ń sọ yìí pé ìmọ̀ọ́mù lọ court, ìmọ̀ọ́mù lọ court, tẹ́yìn náà bá gbọ́ voice yìí, ẹ rí wípé odindi number one nílùú ìlú, wọ́n ti bá wọn ṣàdéhùn pé Àwọn máa yọ ìmọ̀ọ́mù.
Àyàfi gẹ́gẹ́ bí nǹkan tá à ń wí, tí àṣẹ ò bá sí lẹ́nu yín mọ́, ẹ tiẹ̀ tí ì lò kankan o, lọ́rẹ́ ẹ̀yọ̀kan náà tẹ fẹ́ lò l'Ógbómọ̀ṣọ́ náà lẹ̀ tí ì rí lò yìí o. Kábíyèsí, ẹ ò tí ì lo àṣẹ kankan torí ẹyọ kan ṣoṣo náà tẹ ẹ fẹ́ lò ló sọ pé bàbá kábíyèsí sọ̀rọ̀ kan lánàá, òbí yẹn dákọ́ tẹ́jú rẹ̀ mọ́lẹ̀. Ẹyọ kan náà tẹ́ ẹ kọ́kọ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ ní ilẹ̀ tí ì rí ṣe dísìn yìí o, pé kí inú sọmọ lọ ìròjọ́ jáde tá a bá jọ àdéhùn láwájá àjọ tẹ̀lé àdéhùn ni kò ní rí báyìí o. Àìtẹ̀lé àdéhùn náà ni mo jẹ́ kí bàbá Ọlọ́ba ní kàkọ́ ya nǹkan mímọ́ yín lọ́wọ́ o. Àdéhùn wa nígbà náà ni pé tẹ́ ẹ bá ti gorí àpèrè, gbogbo tó bá ṣe tó ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn ẹ̀jú rẹ o. Ìlà wa fi ṣe sùúrù gbogbo táìmù yẹn o. A fẹ́ jáde, kì í sí pé a fẹ́ jáde o, a yọlé o, kì í sì pa sásẹ́yìn o. Ṣùgbọ́n torí pé kílò ọmọ gba dàrú mọ́ yín lórí, kí wọ́n wà pé ah, wọ́n dàlú mọ́ kábíyèsí lórí, kí wọ́n bá jẹ́ bànújẹ́ ọkàn fún yín, tẹ́ ẹ sọ fún wa pé ah, ẹ ní sùúrù, ẹ rí ń bẹ lórí gbogbo nǹkan tí mo sọ yìí, pé ká lọ ṣe sùúrù, ká lọ àti ká mọ́ sá ní sùúrù kí kábíyèsí ọmọ ti gòpa yẹn tí kò bá sì kábíyèsí bá ti dé bẹ̀rẹ̀ láti bàbá rẹ̀ àgò, wọn lè jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Táwọn Ghana ti fún wa sùúrù, fún wa sùúrù pé tí kábíyèsí bá ti dé, wọ́n yẹn gbogbo tó wà lẹ́yìn. A ní sùúrù, kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ bẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù kí bá kábíyèsí fi gbọ̀pá, kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúwọ́n afẹ́ mọ̀ ti sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá olórí burúkú wo nù?
Kí ló dẹ̀ tún kù? Kóòtù náà ló kù tó lè gba ìmọ̀ọ́mù lẹ̀. Gbogbo wa, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹni tẹ́ ẹ bímọ, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run o. Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn ò rí bàbá ọba Ghandi fi o. Wọ́n nífẹ̀ẹ́ bàbá ọba Ghandi, wọ́n fẹ́ràn wọn. Bàbá ọba Ghandi fúnra ara wọn ni wọ́n lé mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo wa náà láti gbọ́ o. Bóyá nítorí àdéhùn tó wà láàárín wọn àti àwọn pàràkù yìí, Ṣùbẹ́rù Lọ́baníkà àti set wọn, wípé mọ́ọ̀mù ń ṣe ọmọ inú ilé. Rí evidences kankan mú wá lórí pé kì í ṣe ọmọ inú ilé ju wípé ìtàn lọ. So gbogbo wa lápapọ̀, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run. Àmọ́ ibi táwọn ọmọ wa máa dé lọ́la o. Kó má lọ já sí pé táwọn ọmọ wa bá débi tó yẹ kán dé lọ́la, wọ́n padà rátakò. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kán rátakò. Àmọ́ àmì ẹ̀ ṣeé ṣe o. Ìwọ ni kó o fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo tó bá ṣe o. Tó o bá fi bẹ̀rù Ọlọ́run ṣe, ó ṣeé ṣe kọ́mọ tiẹ̀ náà kó pàdé alátakò lọ́la o. Èmi wí tèmi o, kàbí sanra, ọ̀rọ̀ míì tún ṣì ń bọ̀. Ní wọ́n léèyàn kan jáde ní pálásì lánàá nítorí pé ó support mọ́ọ̀mù, kò sì support mọ́ọ̀mù. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ẹ máa retí ẹ̀.